Iléeṣẹ́ ọlọ́pàá kìlọ̀ fáwọn ọ̀dọ́, ẹ má dáṣà má gbà fẹ́nikẹ́ni mọ́, ó lè dá rògbòdìyàn sílẹ̀ láàrin ìlú. Ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti kìlọ̀ fáwọn aráàlú, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tí wọ́n ń dáṣà kan èyí tí wọ́n pè ní àṣà tó gbòde fún ọdún 2024 pé má gbà fẹ́nikẹ́ni lọ́dún yìí. Wọ́n ní lóòótọ́ gbólóhùn ọ̀hún jẹ́ ohun ìwúrí, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ lè padà sọ di ohun ńlá tí ìjà àti ìtàjẹ̀sílẹ̀ lè tẹ̀yìn rẹ̀ yọ bí ọ̀rọ̀ ọ̀hún bá búrẹ́kẹ́ tán láàrin wọn. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí, Ọ̀gbẹ́ni Olúmúyìwá Adéjọbí ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù kínní ọdún 2024 yìí lásìkò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá tí í ṣe olú ìlú orílẹ̀-èdè wa. Ó ní àṣà tàbí gbólóhùn táwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí gbé jáde lọ́dún 2024 yìí ni má gbà fẹ́nikẹ́ni, èyí tó ti gbòde kan báyìí. Bó tilẹ̀ jẹ́ pé gbólóhùn lásán ni ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ìwádìí abẹ́nú tíléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí ṣe fi hàn pé àwọn ọ̀dọ́ tó ń lo gbólóhùn yìí lè padà sọ ọ́ di ogun mọ́ ara wọn lọ́wọ́ lọ́jọ́ iwájú, tí ìjà àti ìtàjẹ̀sílẹ̀ sì lè padà bẹ́ sílẹ̀ láàrin wọn. Alūkkóró ní ìgbà àkọ́kọ́ rèé nínú ìwé ìtàn ilé wa táwọn ọ̀dọ́ máa sọ gbólóhùn kan di àṣà tí gbogbo wọn pátá sì máa gbà bí ẹni ń gbagbá ọtí, tó sì ti di orin tí wọ́n ń kọ ní àkọrìn báyìí, "No gree for anybody." Àwọn kọ̀ọ̀kan tiẹ̀ ti ń ṣe aṣọ rẹ̀ jáde tí gbogbo èèyàn sì ti ń wọ̀ ọ́ láì bìkítà. Orí ẹ̀rọ ayélujára ni gbólóhùn ọ̀hún kọ́kọ́ ti jáde síta káwọn aláṣẹ ìlú sì tó mọ ohun tó ń ṣẹlẹ̀. Àwọn ọ̀dọ́ ti gbà á láàrin ara wọn, ó ti dohun tí wọ́n fi ń sọ̀rọ̀ níta. Lóòótọ́ ọ̀rọ̀ ọ̀hún jọ pé kí wọ́n fi gba èèyàn níyànjú, ṣùgbọ́n kò sóhun táwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí kò lè sọ dìjà bínú bá bí wọn, gẹ́gẹ́ bí àwọn kan ṣe ti lo gbólóhùn sọ̀rọ̀ sókè lọ́dún 2020 nígbà ìjà ìgboro EndSARS tí wọ́n fi dá rògbòdìyàn ńlá sílẹ̀ tápá àwọn aláṣẹ ilé wa ìgbà náà kò sì fẹ́ ká kinní ọ̀hún lásìkò náà. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.